Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú bó ṣe ń lọ. A kú tẹ́tí gbọ́ wa. Ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ní nǹkan tá à ń gbọ́ nínú internet space. Allegedly ni o. Wọ́n ń sọ wípé àwọn èèyàn ń complain kábíyèsí. Wọ́n ní àwọn rí many things ní internet, pàápàá jùlọ nígbà ọlọ́jọ́ festival. Ah, kì í ṣe kékeré o. Wọ́n ní ní ọlọ́jọ́ festival yẹn, wọ́n rí Ashley tó ń pa kúbẹ́kúbẹ́, ó ń pa kúbẹ́kúbẹ́ síwájú, ó ń pa kúbẹ́kúbẹ́ sẹ́yìn. Ó mú ọ̀rẹ́ kan dání, ọ̀rẹ́ yẹn náà fẹ́ yín, ó ń tẹ̀lé lẹ́yìn, ó ń tẹ̀lé. Ó fẹ́ ṣe kárí mi. Gbogbo èèyàn mọ̀ pé ṣe kárí mi ni. Èmi gan rí pé kárí mi ni. Ó kàn dé iwájú kábíyèsí pẹ̀lú bí wọ́n ṣe sọ wípé kábíyèsí denounce ẹ̀, pé kò denounce ẹ̀, pé bóyá ọmọ yẹn, pé kinní kan, ó ní òun ò tí ì mọ̀ bóyá ìgbà tí Ashley, bóyá ọmọ òun ni àbí ọmọ òun kọ́, until tí Ashley bá ṣe èyí tó tọ́. Now, wọ́n ní kábíyèsí sọ wípé kí Naomi mú Tadéníkàwò wá sí ọlọ́jọ́ festival. Ó dẹ̀ lọ, ó mú wá gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ. But nígbà tó mú dé bẹ̀, despite pé ọmọ yẹn, mi ò tí è lè, mi kó yẹn jẹ mọ́. Mi kó yẹn jẹ pé ó mú Tadéníkàwò wá. Kábíyèsí ò show, kò show bí pé òun lòún sọ wípé kí ọmọ yẹn kó wá. Kò tí ì fi hàn àwọn èèyàn àbí kí kò dé ẹ̀gbẹ́ kábíyèsí níjọ́ yẹn. Pé but nǹkan tá rí ni ń ṣe ni Ashley tó ń pa kúbẹ́kúbẹ́, ó ṣe kárí mi. Kò sí bó ṣe lè ṣe, ó ṣe kárí mi. Ó dẹ̀ gbé ọmọ yẹn, ó gbé ọmọ yẹn, ó gbé sẹ́sẹ̀ kábíyèsí nínú ọlọ́jọ́ festival. Gbogbo èèyàn rí. Wàá rí clean clear. Ó gbé ọmọ yẹn, ó gbé síwájú ẹ̀, ó jó, ó ṣe kíni, ó kàn dúró sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí àtọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ yẹn wọ aṣọ pink, tẹ́ bá gbàgbé. Tó bá jẹ́ pé ẹ wo fíìmù yẹn, ó fẹ́ ya fọ́tò nìyẹn o. Ó gbé ọmọ yẹn fún kábíyèsí. Kábíyèsí dẹ̀ lo diplomacy, ó dẹ̀ gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Èmi mọ gbogbo ọgbọ́n tí kábíyèsí ń dá o. Ẹ̀hẹn, nǹkan tí èèyàn fẹ́ ṣe wà nínú ẹ̀. Wọ́n lórúkọ tí èèyàn fẹ́ sọ ọmọ ẹ̀, inú ẹ̀ ló ń gbé. But nǹkan tá rí, àwọn èèyàn gbà tó ń complain. Àwọn èèyàn complain o pé kábíyèsí ó tẹ́wọ́ gba ọmọ yẹn, ó gbé sórí ẹsẹ̀. Naomi dẹ̀ dúró sẹ́gbẹ̀ẹ́, wọ́n ya fọ́tò pẹ́kí. Kábíyèsí dẹ̀ gbé ọmọ fún un. Èmi wá sọ fún àwọn tó comment wípé bọ́n ṣe ń bèèrè, bọ́n ṣe ń bi ni nìyẹn. Níwájú gbogbo ayé níjọ́ yẹn, wọ́n lérò pé bóyá kábíyèsí mọ nǹkan tó ń ṣe. Ó lo diplomacy fún un. Kò ní gbé ọmọ yẹn wá sórí ẹsẹ̀. Abiyamọ ni kábíyèsí náà. Kò kàn ní gbé ọmọ wá sórí ẹsẹ̀ kí kábíyèsí lè dànù. No, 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 no. Kó sọ pé gbọ́ ọmọ ẹ, gbọ́ ọmọ ẹ. Ọkùnrin, ẹnikẹ́ni tó bá ṣe irú ẹ̀, àtobìnrin àtọkùnrin tó bá lè ṣe irú ẹ̀, tí ò bá lo diplomacy yẹn, ah, olúwa ẹ̀ gan ta ara ẹ̀ lábùkù. Òun ò fẹ́ fi gbogbo àbùkù kan hàn eléyìí tó ń jẹ́ Ashley. Gbogbo àrékérekè, gbogbo ìwà pálapàla tó wà lọ́wọ́ Ashley, Ọlọ́run rí, Ọlọ́run mọ̀. Mo sọ fún àwọn èèyàn wa, mo ní ẹ complain lóòótọ́. Ṣùgbọ́n bí kábíyèsí, wọ́n ní kábíyèsí nǹkan tó sọ, nǹkan tí kábíyèsí máa sọ ọ̀tọ̀, èyí tó máa ṣe ọ̀tọ̀. Pé what of èyí tó ṣe ní gbogbo ojú aráyé níjọ́ yẹn tó ń gbé ọmọ sí lẹ́sẹ̀ tó dẹ̀ gbà. It mean pé ó ti claim Adémákinwá pé ọmọ òun ló ń ṣe. Bẹ́ẹ̀ ni, ọmọ yẹn ò ṣe kábíyèsí. Tó bá jẹ́ léni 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 tí Ashley tó lọ ṣe paternity test, tó dẹ̀ ṣe tradition something, ló bá tán, tó bá mọ̀ pé lóòótọ́ ọmọ yẹn ọmọ kábíyèsí ni, kábíyèsí á gbà. Inú kábíyèsí ò rorò tó yẹn. Kábíyèsí èèyàn ọ̀tọ̀ ni kábíyèsí. Ọlọ́run ti dá gẹ́gẹ́ bí èèyàn tó dára. Ó ní àwọn olórí yẹn ṣe ń take it for granted torí ó ti nínú inú ẹ̀, ó nínú dáa, ó nínú re ní kábíyèsí. Ọlọ́run nìkan ló máa jà fún kábíyèsí pẹ̀lú gbogbo ìwà táwọn olórí yẹn tó ń hù sí kábíyèsí. Pẹ̀lú ìwà ìkà, ìwà ẹ̀ṣẹ̀, Ìwà pé kán hùwà tí ó máa fún kábíyèsí ní hypertension. Ìwà pé wọ́n fẹ́ fi pa kábíyèsí, Ọlọ́run ò ní gbà fún wọn. Ọwọ́ wọn nìkan ló máa fi ṣe ra wọn. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Wọ́n ní ẹ kábíyèsí, ó ṣe lè gbọmọ lọ́wọ́ ẹ̀, ó ṣe lè ṣe kíní. It mean pé ó ṣe ló, ó dájú pé òun lòun lọmọ. But ká a dẹ̀ ń gbọ́ pé wọ́n ní kábíyèsí sọ pé kò ṣe paternity test, kò ṣe kíní, kò ṣàwọ̀. Pé it mean pé kábíyèsí ó ní interest lórí àwọn ọmọ tó ń sọ wípé wọn ò ṣe paternity, wọn ò ṣe gbá. Pé ìjẹ́ kì í ṣe pé ó fi ń discourage Naomi. Àwọn kan sọ pé Naomi, kábíyèsí yẹn, kábíyèsí ń discourage ẹ o. Kábíyèsí ń fún ẹ ní gan o. Kábíyèsí ò nífẹ̀ẹ́ o, kò ṣe kíní. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ tó ń bá Naomi gbé àti agbára Ọlọ́run tó ṣíji bò, Ọlọ́run mọ̀, ó mọ ìdúró Naomi ní ààfin kábíyèsí. Ẹ fi àwọn tó níṣẹ́, àwọn oníṣẹ̀ṣe fi wọ́n sílẹ̀. Bíbélì náà sọ, ó ní kẹ́ni tó ń ṣe ibi kó máa ṣe, ẹni tó lè ṣe ìkà kó continue, tó ń ṣe rere kó máa ṣe. Pé àti ìkà àti ibi kò sí tó máa gbé. Olúkálukú máa gba ẹ̀san ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ nínú ayé yìí. Torí a rí gbogbo scenario yẹn tí Ashley ń ṣe, kárí mi ní gbogbo èyí tí Ashley ń ṣe. Ṣé rí gbogbo ìta sọ pé ó ń gbé igbá, ó ń gbé àwo, ó ń ṣe igbá? Irọ́ ni, fake. Gbogbo àrékérekè tó fi wọlé sáàfin yẹn ni pé ó fẹ́ gba ọkọ lọ́wọ́ Naomi. Òun ni gbogbo wàhálà tí ó ń ṣẹlẹ̀ yìí. Ó dẹ̀ suffer ẹ̀ torí kò gbádùn ẹ̀. Kò gbádùn gbogbo ìwà àrékérekè tó ń ṣe, kò gbádùn ẹ̀ rárá rárá. Ó sáré gbé ọmọ pẹ̀, ó gbé sí ẹsẹ̀ kábíyèsí pẹ̀, gbogbo èèyàn ló rí o. Eléyìí ò ṣe pé bóyá àhesọ ni o. Kì í dẹ̀ ṣe pé bóyá à ń sọ nǹkan tó ju wọ́ rí. Gbogbo yín náà lè rí nínú internet, nínú ọlọ́jọ́ festival yẹn. Kí ni ìtumọ̀ yẹn? Kọ́ lè sọ pé kábíyèsí ló lọmọ lóòótọ́. Gbogbo wọn fake kábíyèsí, wọ́n fake ara wọn. Wọ́n rò pé bóyá kábíyèsí ni wọ́n fake. Títí kan àwọn olórí wọn tó ń jẹ́ olórí àwọn Ashley, olórí family wọn, gbogbo family wọn entirely. Iṣẹ́ ibi kún ọwọ́ wọn láti lè máa sọ fún kábíyèsí pé ọmọ tí kábíyèsí sọ wípé kán lọ ṣe test pé bóyá kábíyèsí ló ní àbí kì í ṣe kábíyèsí ló ní. Àwọn Láfogídí ní láyé pé kò gbọdọ̀ ṣe test, ó gbọdọ̀ gba ọmọ yẹn by force by fire. Ẹ jẹ́ ká fi ohun gbogbo lẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run ló ní ìdájọ́. Bí àwọn náà dá ara wọn sáyé o, bí kábíyèsí ló dá wọn, bí àwọn nìkan náà dá nǹkan, bọ́lọ́run ló dá wọn o. Ó dìgbà náà nà. Bíbélì sọ pé olóore mi ń bọ̀ kánkán láti san fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Pẹ̀lú kárí mi, kí gbogbo ayé lè mọ̀ pé a wà ńbẹ̀ àti gbogbo ọgbọ́n àrékérekè pé dandandan nǹkan táwọn ṣe fún kábíyèsí, bó bá bó pa kọ, bó bá o pa, bó bá o bù lẹ́sẹ̀, gbogbo compulsory, gbogbo law tán fún kábíyèsí tó ń kàn nípa pé ó gbọ́dọ̀ gba ọmọ tí ò ń ṣe. Àìmọye àwọn, kì í ṣe pé bóyá àwa là ń sọ, àìmọye àwọn tó ti wá pé àwọn làwọn ní Adémákinwá. Wọ́n láwọn làwọn ní àwọn ọkùnrin, gbogbo oríṣiríṣi àwọn obìnrin tó sọ pé àwọn làwọn bí, àwọn ọkùnrin tó sọ pé àwọn làwọn bí tó ń bá kábíyèsí dù. Ó dáa, kábíyèsí níwẹ̀. Ó wọ́n bá èèyàn anybody du ọmọ o, ẹ lọ ṣe paternity kó lè clean clear fún wa. Ṣèbí ẹnu ẹ̀ náà ni gbogbo wọn wà. Là ń wò pé bóyá ó gbé ọmọ fún kábíyèsí lórí nínú internet yẹn tí gbogbo èèyàn rí. Camera gbé, ó gbé fún kábíyèsí. Kí wọ́n lè, kí gbogbo ayé lè mọ̀ pé òun àti kábíyèsí wọ́n wà in good term, ó ti tán rẹ̀. Wọ́n lè mọ̀ pé àwọn àti kábíyèsí wọ́n wà in good term, pé kí ló wà ńbẹ̀. Ṣùgbọ́n ṣebí wọ́n rí pé kábíyèsí ló lọmọ. Ẹ kàn tán. Ẹni tó lóun ò dùnnú ni Ashley tó lóun fẹ́ lọ ra ṣúgà. Gbogbo wa la rí. Ẹ̀yin èèyàn mi tẹ̀ ń sọ pé ká nǹkan tí kábíyèsí ń fẹnu sọ ọ̀tọ̀, nǹkan táwọn rí tí kábíyèsí ṣe ọ̀tọ̀. Sọ pé kábíyèsí prove pé òun lòun lọmọ tí Ashley gbé dání. No problem. No problem. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ fún Ọlọ́run. Àbí kì í ṣe Ọlọ́run yìí tí tó dá gbogbo wa sí ayé yìí? Ẹ jẹ́ ká máa wò ó. Bó jẹ́ ọmọ kábíyèsí ni, time will tell. Tó bá dẹ̀ jẹ́ pé kì í ṣe kábíyèsí lónìí o, time will tell. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ má mikàn, ẹ máa bá wa ká lọ. Ọjọ́ kan, òtítọ́ á farahàn. Wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan, ọjọ́ kan òtítọ́ á bá. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ ṣé ń tẹ́tí sí wa. Mo mọ̀ pé ẹ̀ ń try láti máa gbọ́ tiwa, láti máa bá wa subscribe, láti bá wa máa share àti láti máa bá wa love ẹ̀. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà, á love yín. Ẹ fi Ashley lẹ̀. Tó bá jẹ́ pé bó ṣe ń ṣe o, bọ́lọ́run ṣe fẹ́ ló ń ṣe, á gbèrè. Tó bá jẹ́ pé bó ṣe ń ṣe tipátipátipá, bọ́lọ́run ò ní fẹ́, bọ́lọ́run ò fẹ́. Ọlọ́run náà ó kù òun àtọlọ́run. Pẹ̀lú pé wọ́n bọ́ ṣe ń victimize Naomi. Ẹ jẹ́ ká máa wò ó. Kò sí tí ó lérè, kó máa ṣe ìṣó. Kó máa ṣe ìṣó, ìkà á bá wọn ní kànjọ́ kan. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share, ẹ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Jésù Olúwa wa. Amen.